Ẹ lọ sí church ni.
Well, àti rí branch church wa around ni.
Ah, church wo nìyẹn? Which church?
Redeem là ń lọ.
Ah, Redeem làwọn náà ń lọ náà.
That's beautiful then. Ajẹ́pàwá náà máa join yín ni.
Ẹ jẹ́ ká dúró dè yín, let us be going together now. Let's wait for you.
Ẹ ṣe.
No sir, tó bá ti di next week, àwa náà máa wá sir.
Okay, next week.
What was that now? Kí ló dé tó ń pinch mi, tó ń fà mí láṣọ?
Ṣé o mọ̀ pé landlady ti sọ fún wa pé a gbọ́dọ̀ bá wọn people yìí sọ̀rọ̀? Tó bá lórí wa bá ṣe ń bá wọn sọ̀rọ̀ ńkọ́?
Ah ah. Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Kí ni mo fi jáwọ́ nílé bàbá yín?
Don't do that. Bí ẹ gbálẹ̀ kò tẹ́ já wọlé bẹ́ẹ̀ yẹn, àbí bí ẹni bí èèyàn lé yín.
Ẹ̀yin nìkan lé. Nǹkan lé ẹ̀yin méjèèjì torí sì kò bá lé yín ni. Ẹ ní lọ́ máa parapọ̀ kẹ́ máa fẹnu sílẹ̀ káàkiri. Kọyínkọyín inú ilé yín kò táyé ǹdì. Mo sọ fún yín tó, mo ní ẹ ṣọ́ra fáwọn tó wà nílé yìí. Ọlọ́tẹ̀ ni wọ́n, wọn ò ṣèyàn tó dáa. Àwọn òye ni wọ́n lọ rí mú lọ́rẹ̀ẹ́. Àbí? Àtọ́jú wíńdò ni mo ti rí bẹ́ẹ̀ ṣe ń wọlé wọ̀de pẹ̀lú wọn. Gbogbo ẹ̀ pátápátá ni mo rí. Mo rò pé lórí rẹ̀ ní tẹ́lẹ̀ ni. Mi ì mọ̀ pé lórí burúkú pọ́nbélé lẹ́yìn náà fẹ́ yà. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ń bá olórí burúkú ṣe, òun náà olórí burúkú ni. Yes!